Ilé Àbẹ̀bí là ń lọ, là ń lọ, a fẹ́ lọ bá a dúpẹ́. Ilé Àbẹ̀bí là ń lọ, là ń lọ, là ń lọ tìlù tewì. Ilé Àbẹ̀bí là ń lọ.
Mo dé, mo dé bí ewé adé o. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀ bí ìtọ̀rọ̀ àbọ̀. Àṣàbí mo dé pẹ̀lú ewì mi tí mo fi ń gbayì, tí mo fi ń gbayì, tí mo fi ń gbayì lọ́wọ́ ayé. Àbẹ̀bí o. Ọlátọ́rẹ́ rẹ̀ dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi, ìsúnmọ́ra ẹni la mọ̀ ṣe ẹni. Àbẹ̀bí súnmọ́ mi níbí o. A kì í gbọ́kẹ̀rẹ̀, a kì í gbọ́kẹ̀rẹ̀, a kì í gbọ́kẹ̀rẹ̀, ká mọ́ dídùn, ká mọ́ dídùn, ká mọ́ dídùn ọbẹ̀. Ọ̀la mi tọ́rẹ̀ rà Àbẹ̀bí o. Dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Àṣà àṣà bí ló ń pọ̀ orí rẹ̀ o. Ọmọ Olúkújà, ọmọ Akitì Olú o. Ọdún rẹ̀ lóde o ni mo ṣe wá tí mo ṣe ṣe léyìí fún ọ. Àǹtí mi dáadáa o. Àǹtí mi aláyè, aláyè, aláyè rẹ̀ èjìká mi nígbà sọ̀rọ̀. Àbẹ̀bí bí ọba wà mọ́ gbọ́ o. Dákun mọ́ gbọ́ bí mo ṣe mọ́rẹ̀lẹ̀ bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ, bí mo ṣe ń porí, bí mo ṣe ń porí, bí mo ṣe ń porí bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ Olúkújà, ọmọ Akitì Olú o, ọmọ Akitì ìjà dọ́yìndọ́yìn, ọmọ nọ́ka mọ̀ yọ ọmọ lẹ́lẹ́wù, ọmọ sùpà, ọmọ sùpà lẹ́ ní ogun baálẹ̀ bàbá ọkọ mi ní ẹni ọwọ́ rẹ̀, ẹni ọwọ́ rẹ̀, ẹni ọwọ́ rẹ̀ tó kó tún ṣe nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ ọba ìyàwó ń jó wúlẹ̀ kẹ́ nígbà yàwó bọ́ tiẹ̀ lẹ̀, ọmọ akíwá ń dẹ́mú tiẹ̀ lọ. Ààrẹ ṣàjẹjẹ́ ojú ti lálọ́ o, bàrí ọ̀la o, ọmọ dúdú igbó ẹ̀kọ́rọ̀ o, ààrẹ ṣàjẹjẹ́ o, ọmọ fèèní, ọmọ fèèní, ọmọ fèèní sẹ́pọ̀ ní bìrẹ̀sà nínú o, bọ́ni ilé o. Àbẹ̀bí bọ́nú lẹ́kọ̀ọ́ bùpọ̀ ní yámọ̀dé lára o. Ọmọ ẹ̀dẹ̀ mọ̀ kú o, ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pààrọ̀gùn o, ọmọ ajílàlà ẹ̀sọ́ o, ọmọ ajífọ́ ọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Àbẹ̀bí o, Mùtíà o, ọmọ Abdulaziz o, kò ní rẹ̀ ní dandan o, kò ní rẹ̀ ní dandan o, ká mọ̀ lè rẹ̀ dẹ́ o. Kéètì mi lágbọ́dọ̀, lágbọ́dọ̀, lágbọ́dọ̀ gùn nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Àbẹ̀bí o, Mùtíà o, ọ̀la mi tó rẹ̀ ra o, Olúwa kẹ́mi, ó ti wá sọ ọdún èyí, ò ní fi dágbére fáyé o. Àṣàbí ló ń kí ọ̀pọ̀ òkú ọdún, ó ṣe kíkẹ́ mi nígbà ṣòro. Mùtíà ní ìgbà tí ò sí nǹkan kan, abẹ bí ló dúró tì mí o. Ìlàyé lára àbí o wá ní fi ìgbà kankan fi ọ́ sílẹ̀. Mo pe àwòsàn lọ, ọba tó ń fúnni ní fọkàn balẹ̀ yóò mọ̀ fún ọ ní fọkàn balẹ̀ lọ́jọ́ ayé gbogbo. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, rárá stitches, rárá stitches. Bẹ́ẹ̀ bá fẹ́ràn sọgbà lóde o, bẹ́ẹ̀ bá fẹ́ràn sọ gbajúmọ̀, aṣọ tó yẹ ni tó yẹ̀yàn, rárá stitches ni. Àǹtí mi ló ránṣọ sí mi lọ́rùn tó jẹ́ mọ́ dán o. Mùtíà o, ò wá ní ìdẹ̀tí lọ́lọ́ lóhùn ọba o. Ọmọ aráyé ò ní rí di rẹ o. Rárá stitches o, Àbẹ̀bí mi bó.
Òkè òkè láti mọ́ ọmọ gbúrò rẹ̀ ra lọ́lá olóhùn ọba o. Ìgbà ọdún ọdún kan ni